Ẹ káàbọ̀ sórí channel wa Yorùbá Man Code. Èmi ọ̀rẹ́ yín Ayọ̀délé Owóyẹlé ló tún mú ètò tòní wá. Ẹ ṣé.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá ń wò wá, ẹ má gbàgbé pé playlist Yorùbá Man Code. So kẹ́ má lọ máa wo fídíò, kẹ́ má lọ wo part 17, kẹ́ má lọ bẹ̀rẹ̀ láti part 17, kẹ́ má padà sí part 5, kẹ́ má lọ sí part 6, kẹ́ má padà lọ sí orí part 13. So orí playlist ló wà. So tẹ́ bá wá sí orí channel wa Yorùbá Man Code, then kẹ́ lọ sí playlist section, ẹ rí playlist Yorùbá Man Code. So kẹ́ wá mú la, so ẹ lè bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ báyìí pé ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú wa. Ẹ̀yin tó bá dẹ̀ jẹ́ wípé ẹ ti bẹ̀rẹ̀ pẹ̀lú wa tẹ́lẹ̀, ẹ kí lórúkọ ẹ lè lọ sí ibi tẹ́ bá wò dé, kẹ́ tẹ̀síwájú láti bẹ̀. Nínú program wa tòní, a fẹ́ sọ̀rọ̀ nípa nǹkan tá à ń pè ní Git. Ẹ wá sọ pé báwo la ṣe ń spell ẹ̀ ló wà lókè mi báyìí, Git, Git. Fún ẹ̀yin tẹ́ bá fẹ́ wá sí orí website tí mo wà yìí, torí website lélẹ́yìí, tẹ́ bá fẹ́ wá síbẹ̀, kẹ́ ẹ ṣí Google Chrome yín, kẹ́ ẹ tẹ, kẹ́ ẹ lè lọ wá sí W3 Schools. Ó pẹ́ tí mo ti ń sọ̀rọ̀ nípa ẹ̀ lórí program yìí. Kẹ́ ẹ lọ sí ibi, ẹ dẹ̀ lè tẹ gbogbo ọ̀rọ̀ tẹ́ rí lókè, kẹ́ ẹ tẹ̀ sí òkè mi báyìí bíi tiyín náà. So w3schools.com/git/d40sp. So ó wà ń bẹ̀. Máa gbé akíwò bí amúlé tiẹ̀ gbìyànjú láti fi hàn yín láti orí mẹ́nù ń bí. So kẹ́ tiẹ̀ lè rí tutorials. Tẹ́ bá ti click lórí tutorials lókè ń bẹ̀ yẹn, máa gbélé kúrò lójú ẹ̀. Ẹ rí ní server side, ẹ rí learn Git. Ó ṣe pàtàkì. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣiṣẹ́ tẹ́ ẹ ní nílò láti lò. So ẹ wá sọ pé iṣẹ́ wo ni Git tí ẹ̀ ń ṣe? Iṣẹ́ tó ń ṣe ni wípé tí èèyàn bá ṣe ń ṣiṣẹ́, ó ṣòro láti ṣiṣẹ́ kí èèyàn má ṣe àṣìṣe. Ọlọ́run nìkan ni ó kì í ṣàṣìṣe, àwa èèyàn, àwa ń gbìyànjú ní tiwa ni. So tẹ́ bá ti ń ṣiṣẹ́ lọ, Git bẹ́ẹ̀ kàn ti ṣe tẹ́ ti save ẹ̀, ṣùgbọ́n tó bá tún di wípé ẹ tún tẹ̀síwájú, tẹ́ wá wò pé ah, iṣẹ́ tí mo dẹ̀ ṣe lánàá yẹn mi ò dẹ̀ ṣe dáadáa o, mi ò dẹ̀ tó ẹ tẹ́ ẹ dẹ̀ fẹ́ máa ẹ fẹ́ padà lọ sáànà, bí mo ṣe lè sọ náà nìyẹn, bí ẹ fẹ́ padà lọ sáànà, kò ṣe é padà lọ sáànà o, ṣùgbọ́n kọ̀ǹpútà á fààyè ẹ̀ sílẹ̀. Bí ẹ fẹ́ padà lọ sáànà, ẹ fẹ́ lọ yí padà. So ẹ ibi tẹ, so ẹ lè padà lọ sí ìjẹta gan, kẹ́ lọ yí padà ńbẹ̀. So eléyìí fààyè gbà pé bí bá ṣe ń ṣiṣẹ́, ẹ máa save ẹ̀. Ṣùgbọ́n o, bẹ́ẹ̀ ṣe ń save ẹ̀ yẹn, tó jẹ́ wípé tí ẹlòmíì bá fẹ́ darapọ̀ mọ́ yín, bí ẹ̀yin wà lábùjá, tí ọ̀rẹ́ yín lẹ́kọ̀ọ́ fẹ́ darapọ̀ mọ́ yín, ọ̀rẹ́ yín náà tún lè máa save iṣẹ́ pẹ̀lú yín papọ̀ sójú kan náà. So kì í ṣe pé so ẹ̀yin àtọ̀rẹ́ yín lè jẹ́ máa ṣe website papọ̀. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ lọ́rẹ̀ẹ́ 10, ẹ̀yin àtọ̀rẹ́ yín 10, ẹ lè jọ máa ṣe website papọ̀. Kẹ́yìn wà ní Àbújá, kọ́rẹ́ yín wà lẹ́kọ̀ọ́, kọ́rẹ́ yín kẹta wà ní New York. Gbogbo yín lẹ́dẹ̀ ń jọ ń dá iṣẹ́ yẹn jọ, lẹ́jọ́ ń ṣe website yẹn. Jọ website ẹyọ kan ṣoṣo péré náà ni o. So Git ó fi àyè rẹ̀ sílẹ̀, Git and GitHub. Kì í ṣe àwọn nìkan náà ló ń ṣiṣẹ́ yẹn o, ṣùgbọ́n àwọn ni mo dárúkọ. Ó fààyè ẹ̀ sílẹ̀ pé kẹ́ni tó wà ní oríṣiríṣi ibi kan lè dá iṣẹ́ jọ sójú kan. Gbogbo ẹ̀ á dẹ̀ tò dáadáa, létòlétò ni gbogbo ẹ̀ máa wà tó dẹ̀ máa ṣiṣẹ́ papọ̀. So n tó wà fún nìyẹn ní ṣókí. Ẹ lẹ́ ńlé o. So nínú program tẹ́lẹ̀ yìí, mo sọ pé a máa sọ̀rọ̀ nípa Git, ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ káwa àtàwọn àlè wa sọ pé kí ni Git àti Bísọ́lá Aláṣọ kí náà ní í ṣe pọ̀? Ẹ̀yìn tán ní í ṣe pọ̀ ní wípé igi kan kì í dágbó ṣe. So Git ó máa fún àwa ará ilé láàyè. So tẹ̀yìn ẹ̀yin á ṣiṣẹ́, Àlàmú á ṣiṣẹ́, Kẹ́hìndé á ṣiṣẹ́, Táíwò á ṣiṣẹ́, àdájọ́ iṣẹ́ ló máa ń múṣẹ́ rẹwà. So Git òun ni irinṣẹ́ agbára tó máa ń fi ààyè ẹ̀ sílẹ̀ kí gbogbo wa lè dáṣẹ́ jọ pọ̀ láyọ̀ àtàlàáfíà tí yóò ní sí wípé iṣẹ́ kan á tako kejì. So Git ni irinṣẹ́ tá a fi ń dáṣẹ́ jọ pọ̀ tó jẹ́ pé gbogbo á dẹ̀ gún régé. So iṣẹ́ tí ẹ nìyẹn. Àná náà ó tún máa ń bá wa tọ́jú code wa pamọ́ sí online repository tó jẹ́ wípé tí kọ̀ǹpútà kan gbiná, Gbogbo iṣẹ́ tá a ṣe ó wà níbẹ̀, kò sí nǹkan tó ṣe. So kẹ́ bá wọ́n dà pé kí là ń ṣe iṣẹ́ Git fún, ó ṣe pàtàkì nínú ẹ̀kọ́ tá à ń kọ́. So tẹ́ bá lọ sí orí google.com, mi ò ní ṣàlàyé bá ṣe máa ṣe yẹn torí ẹ̀yin tẹ́ wà lé, mo nígbàgbọ́ pé tí mo bá ń ṣe yẹn. So tẹ́ search fún "download Git for Windows", ẹ type ẹ, "download Git for Windows". So ẹ̀yin tó bá wà lórí Windows computer, nǹkan tẹ́ máa type lélẹ̀, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ bá wà ní orí Mac, ẹ type Mac. So tẹ́ bá ní MacBook, ẹ type "download Git for Mac". Ẹ dẹ̀ lè tẹ wá ẹgbẹ́ ẹ̀yin tẹ́ ń lo Linux, kò sí, mi ò gbàgbọ́ pé a máa rẹ́ni tó lè lo Linux, ṣùgbọ́n tó bá wà, ẹ type "download Git for Linux", because mo gbàgbọ́ pé àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ìlú Nàìjíríà pé Windows náà ń lò. So but ó ṣeé ṣe pé ó ṣe kí n má correct. So a wà síbí báyìí, Git for Windows bẹ́ẹ̀ náà, á dẹ̀ lè jẹ́ ká mú láti bí ta àkọ́kọ́ yìí, wọ́n ní https://gitscm.com. So tá bá click lórí ẹ̀, tí ẹ bá rí bí báyìí, ẹ rí "download for Windows". So ẹ kàn lè click here to download the latest version. So tẹ́ bá ti click here, á bẹ̀rẹ̀ sí ní download sórí kọ̀ǹpútà yín. Ṣùgbọ́n ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká fi ti Olúwa ṣáájú. Ní àtètèkọ́ṣe, níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ní ọ̀rọ̀ ti wà. Ọ̀rọ̀ sì wà pẹ̀lú Ọlọ́run. Olúwa sì ni ọ̀rọ̀ náà. Ọ̀rọ̀ ẹ̀ wà ní àtìbẹ̀rẹ̀. Gbogbo ohun tí Ọlọ́run dá, ó dá nípasẹ̀ ọ̀rọ̀ náà. Kò sì sí ohun tí a dá tí kì í ṣe nípasẹ̀ ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ ló fi ẹ̀mí fún gbogbo ohun tí Olúwa dá. Ẹ̀mí náà, ẹ̀mí ọ̀rọ̀ yìí ló sì mú ìmọ́lẹ̀ fún gbogbo ènìyàn. Ìmọ́lẹ̀ tàn ní òkùnkùn, òkùnkùn kò sì lè borí rẹ̀ láéláé. Ẹ wá sọ pé ta ni ọ̀rọ̀ yìí? Ta ni ọ̀rọ̀ tá à ń sọ̀rọ̀ yìí? Ọ̀rọ̀ tá à ń sọ̀rọ̀ yìí ni Jésù Kristi, òun ni ọ̀rọ̀ náà. So kò sí ohun tí a dá tí kì í ṣe pé nípasẹ̀ Jésù Kristi láti dá wọn. So Jésù lọ́wọ́ sí gbogbo ohun tí Ọlọ́run dá. Mo kàn fẹ́ kí àwa táwọn àlè ká mọ̀ nípa ọ̀rọ̀ yẹn ni. So ká tẹ̀síwájú, Git tá ń download lọ bí ó ti download tán. Kí Ọlọ́run ọba ọlọ́jọ́ ẹ̀ní àgbàdúrà, Olúwa ẹ ṣàánú fún wa o. So ẹ ti rí program tá a download tó wà níbí. Tẹ́ bá ti click lórí bí, ẹ lè tẹ open pé kó open program yẹn. So ẹ lè rí nǹkan tó ń show báyìí. Ó ní, "Do you want to allow this app to make changes to your device? Git for Windows." Ẹ ní yes. So kò ní show ẹ lè má rí nǹkan tí kọ̀ǹpútà mi sọ mẹ́rin, kó jẹ́ pé dúdú ló gbé wá, ṣùgbọ́n tẹ́ bá ti tó bá ti fẹ́, tí kọ̀ǹpútà bá ti fẹ́ béèrè lọ́wọ́ yín pé, "Ah, ṣó dá yín lójú ń tẹ́ ẹ fẹ́ ṣe yìí?" Àwa tá a bá ń record fún YouTube kò ní fẹ́ gbé jáde fún ẹ̀yin ará ilé ńgbà míì. So ṣùgbọ́n mi wàá mọ̀ bí a ó gbé jáde fún yín o, ṣùgbọ́n ńgbà míì kò kì í fẹ́ gbé jáde. So kẹ́kàn mọ̀, tó bá béèrè lọ́wọ́ yín pé ṣó dá yín lójú nǹkan tẹ́ fẹ́ ṣe, kẹ́ ní bẹ́ẹ̀ ni, yes. So ẹ click install. Install, ó ti already wà lórí kọ̀ǹpútà ti tèmi. Ṣe ẹ rí? Ó ti, is it set up? Ṣé kò tí yọ báyìí? So ó ti wà lórí kọ̀ǹpútà tèmi, ṣùgbọ́n ẹ̀yin, torí pé kò tí ì sí lórí kọ̀ǹpútà tiyín, ẹ̀yin ẹ kàn máa tẹ install, install. Ẹ jẹ́ kó parí gbogbo nǹkan tó ń ṣe yẹn, máa cancel ẹ̀ bí èmi ṣe cancel ẹ̀, kẹ́ install ẹ̀. Tẹ́ bá ti ṣe é ní paríparí, tẹ́ ti parí ẹ̀, tẹ́ bá ti parí ẹ̀, tẹ́ bá ti wá sí orí start menu yín, Tẹ search fún Git, tẹ search fún Git, á jáde síta. Ní àkókò tí mo ń record fídíò eléyìí tí à ń wò yìí, kọ̀ǹpútà mi, iṣẹ́ rẹ̀ kò fi taratara pé, mi ò sì tí ì tún ṣe, ṣùgbọ́n tó bá ti wà lórí kọ̀ǹpútà yín, ó yẹ kẹ́ ẹ rí ní orí ibi start bí tẹ bá ti tẹ start, tẹ tẹ Git, Git, ó yẹ kó jáde síta fún yín. So bá ṣe ń install Git sí orí kọ̀ǹpútà nìyẹn.
Tẹ́ bá gbádùn channel wa, ẹ jọ̀ọ́, ẹ comment. Tẹ́ bá ní any question or tẹ́ fẹ́ béèrè, ẹ comment and kẹ́ ẹ like, kẹ́ ẹ lè bá wá lè share fún àwọn ọ̀rẹ́ yín. Ẹ jẹ́ káwọn ọ̀rẹ́ yín mọ̀ sí Yorùbá Man Code. And ẹ jọ̀ọ́, kẹ́ ẹ subscribe. Bẹ́ẹ̀ bá dẹ̀ ṣe subscribe, kẹ́ máa fi ẹ̀kan kẹ́ máa fi click notification bell, so bí àwọn fídíò wa bá ṣe ń jáde síta, kẹ́ ẹ lè máa rí wò, kẹ́ ẹ lè máa receive alert pé a ti fi fídíò síta, tẹ́ tún lè lọ wò. Thank you so much. Thank you and God bless you.
Nígbà tí mo padà lọ sí orí kọ̀ǹpútà mi, mo rí wípé Git kò sí ńbẹ̀. Mo rò pé mo ti fi sórí kọ̀ǹpútà ní, ṣùgbọ́n kò sí ńbẹ̀. So màá kúkú install ẹ̀ báyìí. So I click next níbí. So ìgbà tí mo click next, ó ní ibo ni mo fẹ́ gbé sí, mo ní bí báyìí. And so màá click next níbí. Ó ní iye space, àlàfo ààyè tí ó gbà lórí kọ̀ǹpútà yìí lélẹ́yìí. Mo ní pé èèyàn fẹ́ kẹ́rù sí ni. Ó ní 293 megabyte. Ẹ wá sọ pé èlò ló ń jẹ́ bẹ́ẹ̀, ṣé tó pọ̀ nìyẹn? Ó lẹ́ẹ̀ lórí ẹ̀ ti wà ńbẹ̀ o. Kí n kú sọ pé yes, mo fẹ́ install síbẹ̀. Kò sí nǹkan kan. Kó fi sórí desktop náà. Mo lọ check, mo ní kò sí ńbẹ̀. So yeah, let Git decide. Okay. So rí báyìí, let Git, ẹ má change nǹkan kan, ẹ kàn fi lẹ̀ bó ṣe wà yẹn. Ẹ click next. Ó ti ní use Git from Git Bash only, from third party, recommended. Tó recommend yẹn náà kẹ́ lò. Use bundle OpenSSH, external OpenSSH. So eléyìí ti wà okay. Ẹ sọ pé kí ni SSH wà fún, ẹ má worry nípa ẹ̀, bó bá ṣiṣẹ́ débẹ̀, a máa sọ̀rọ̀ nípa ẹ̀. Àtẹ̀síwájú, OpenSSL library, I click next níbí. Láti pé mi ò change nǹkan kan, bó ṣe wà náà mo ṣe mú. Bí ẹ bá ṣe nímọ̀ ìjìnlẹ̀ sí mọ́ ni àyè á ṣe máa wà láti kẹ́ máa mú tó bá wù yín. Ṣùgbọ́n nígbà tí èèyàn bá kọ́kọ́ bẹ̀rẹ̀, máa bá ṣe ni kò ṣe, bẹ́ẹ̀ náà la ṣe máa ń ṣe. A tẹ̀síwájú, ẹ̀rí use Mintty, okay. So ọ̀nà nìyẹn. As a terminal emulator, ẹ fi lẹ̀ bó ṣe wà yẹn. Ẹ̀rí default, ẹ fi lẹ̀ bẹ́ẹ̀ bó ṣe wà yẹn. Okay, ẹ fi lẹ̀ bó ṣe wà yẹn. Okay, ẹ fi lẹ̀ bó ṣe wà yẹn. I can click install ọ̀tọ̀. So à ń dúró kí eléyìí kó install báyìí. Gẹ́gẹ́ bí mo ti sọ lẹ́ẹ̀kan, kò sí ohun tí a dá tí Ọlọ́run dá tó jẹ́ pé kì í ṣe nípasẹ̀ Jésù Kristi ló ṣe dá wọn. Ẹ jọ̀ọ́, tí Jésù Kristi bá mọ̀ nípa gbogbo ohun tí Ọlọ́run dá, ǹjẹ́ á wá dáa fún ènìyàn bí kí ó wà ṣùgbọ́n kí ó má wà pẹ̀lú Jésù Kristi? Torí dídá wíwà tí àwa wà láàyè, Jésù ló fààyè ẹ̀ sílẹ̀. So kí gbogbo wa panupọ̀ ká máa gbé Jésù ga ló ti dáa, torí nípasẹ̀ rẹ̀ la ṣe dá ohun gbogbo. So ńgbà tá a ti ń dúró de Git kó install, ó ń ṣe àwọn iṣẹ́ tó yẹ kó ṣe. So wọ́n bá yín fi program abẹ́, so bá ṣe máa install app sórí phone, à install app sí orí kọ̀ǹpútà. So mo ibi àwọn click ẹ̀ wá ni mo yọ kúrò, So eléyìí ní launch Git Bash, màá kàn lè click ẹ̀. Wọ́n sọ pé kí ló ń jẹ́ Git Bash? Program tá a fi ń bá Git sọ̀rọ̀ nìyẹn. Kì í ṣe òun nìkan ló wà o, ṣùgbọ́n a fi ń bá Git sọ̀rọ̀. Mo click ẹ̀, mo yọ eléyìí kúrò, mo click finish. So mo ní pé tó bá ti parí app tó install, kó ṣí app yẹn fún mi. App yẹn lélẹ́yìn, òun lélẹ́yìn, Git ló ṣe bó ṣe máa wọn logo wọn lélẹ́yìn. So tiwa náà nìyẹn. So tẹ bá tẹ, ẹ jẹ́ kí n tiẹ̀ try command kan wò ń bẹ̀. So command ni mò ń tẹ̀ báyìí, git minus minus version. So ẹ̀rí báyìí, mo ní pé, so mo bá kọ̀ǹpútà sọ̀rọ̀ pé irú version Git wo ló install sí orí kọ̀ǹpútà yìí. Kọ̀ǹpútà wa fèsì padà pé Git version 2.390 ló install. So ara nǹkan tí Git fúnra ẹ̀ gangan wà fún lélẹ̀. So tẹ bá ń ṣe app kan, tẹ ṣe app yẹn version 1.0, tẹ fi Git, tẹ fi save app yẹn, tẹ bá tún padà wá lọ́jọ́ mìíràn, ẹ tún lè ṣe lórí version 1.0 yẹn, kẹ́ ẹ tún ṣe lé lórí, kẹ́ ẹ ṣe version 2.0. Tẹ́ bá ṣe version 2.0, kẹ́ ẹ tún fi Git, kẹ́ ẹ tún fi save ẹ̀. Tẹ́ bá tún lè ṣe version 3.0, kẹ́ ẹ tún fi Git, kẹ́ ẹ tún fi save ẹ̀. So ẹ wá sọ pé tí kọ̀ǹpútà bá wá jóná ńkọ́, ṣé kìí ṣe gbogbo iṣẹ́ tẹ́ ti ṣe ló ti sọnù ni? Rárá, ṣùgbọ́n ẹ tún ní nǹkan tó ń pè ní Git repository, like online repository. So iṣẹ́ tẹ́ ti ṣe yẹn, ẹ lè push ẹ lọ síbi kan tó ń pè ní GitHub. Ó dàbí ibi téèyàn ti gbé code ẹ̀ pamọ́ sí ní orí òfurufú. So kì í ṣe òfurufú ló, ṣùgbọ́n nǹkan tó ń pè nìyẹn, wọ́n ń pè yẹn ní cloud. So ẹ wá sọ pé kí ló ń jẹ́ òfurufú tẹ́ ń pè ní cloud? Ẹ jẹ́ kí n tiẹ̀ type ẹ̀ fẹ́yìn tẹ́ wà lékẹ́ lè mọ spelling tí mò ń sọ, cloud. Ok, kí ló ń jẹ́ òfurufú? Cloud. Cloud ní kọ̀ǹpútà, àwọn kọ̀ǹpútà tí a kó jọ, a kó wọn papọ̀. So bíi Bill Gates, àwọn olówó ńláńlá wọ̀nyẹn, wọn ò fẹ́ kí iṣẹ́ tí àwọn òṣìṣẹ́ wọn bá ṣe kó máa bọ́nù, kó máa sọnù. So wọ́n ti ra kọ̀ǹpútà ńláńláńláńlá, wọ́n ti kó wọn jọ sí ilé oríṣiríṣi káàkiri gbogbo àgbáyé. Wọ́n dẹ̀ wá fi kọ́kọ́rọ́ kọ̀ǹpútà yẹn, wọ́n fi lẹ̀ fún gbogbo àwa mẹ̀kúnnù ká lè lọ síbẹ̀, ká lọ kẹ́rù pamọ́ sínú ẹ̀. Àwọn kan á máa ṣe lọ́fẹ̀ẹ́, àwọn kan á gbowó kékeré lọ́wọ́ wa. So ká lọ máa kẹ́rù wa pamọ́ síbẹ̀ pé tí kọ̀ǹpútà wa bá dédé sọ náà o, àbí tí laptop kan jóná, torí ó máa ń ṣẹlẹ̀ tí laptop bá jóná àbí tó ẹnìkan domi pa laptop, iṣẹ́ yín tó wà lórí laptop yín yẹn kò ní bọ́ sọnù. Ẹ kàn lè lọ, ẹ kàn pe kọ̀ǹpútà Bill Gates ní. Tẹ́ bá ti ra data sí orí laptop yín, tẹ́ ti wà lórí íńtánẹ́ẹ̀tì, íńtánẹ́ẹ̀tì yẹn dàbí ọ̀nà márosẹ̀, highway. Ẹ kàn fi highway yẹn, ẹ kàn fi bá kọ̀ǹpútà Bill Gates àbí kọ̀ǹpútà àwọn olówó ńlá ńlá ìwọ̀n yẹn, ẹ fi bá kọ̀ǹpútà wọn sọ̀rọ̀ pé ẹrù mi tí mo kó sọ́dọ̀ yín, orúkọ tèmi ni Ajánlé Kòkò, àbí ní tẹ́lẹ̀ Ìbísọ́lá Aláṣọ, orúkọ tèmi ní Bísọ́lá Aláṣọ, ẹ fún mi lẹ́rù mi padà. Wọ́n dẹ̀ dá ẹrù yín padà sí orí kọ̀ǹpútà tuntun tẹ́ bá ṣẹ̀ rà, wọ́n á dá padà fún yín. So kò sí wípé nǹkan tó bá wà lórí kọ̀ǹpútà yín pé gbogbo ẹ̀ là á sọnù. So nǹkan tá ń pè ní cloud ní kọ̀ǹpútà oríṣiríṣi tán so papọ̀ nípasẹ̀ íńtánẹ́ẹ̀tì káàkiri gbogbo àgbáyé, ṣùgbọ́n wọ́n á fi kọ́kọ́rọ́ rẹ̀ lẹ̀ sí fún àwa mẹ̀kúnnù káwa náà lè máa kẹ́rù tiwa pamọ́ síbẹ̀, kí so tí kọ̀ǹpútà wa bá jóná àbí tómi dà sí, ẹrù wa ò ní bọ́ sọnù. So iṣẹ́ tí cloud kì í ṣe nǹkan tó ń ṣe péré nìyẹn o, ṣùgbọ́n ní ti fún Git, àwọn code tá a bá kọ, tẹ̀rù máa ń bà wá pé mo máa ti fi odindi ọdún kan kọ code tí gbogbo ẹ̀rí mẹ́rẹ́gẹ́ ni pé tó bá lọ delete ńkọ́, ṣé kìí ṣe gbogbo làálàá mi ló ti bọ́ sófo yẹn? Tẹ́ bá ti kó ẹrù yẹn sí orí cloud pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, tí so bí kọ̀ǹpútà yín bí nǹkan tiẹ̀ ṣe, bó kàn tiẹ̀ fọ́, bọ́mọdé kan tiẹ̀ domi sí, ẹrù yín ó wà lọ́dọ̀ kọ̀ǹpútà ńláńlá tí wọ́n so papọ̀ ní orí íńtánẹ́ẹ̀tì. So ẹ lè lọ pè padà láti bẹ̀ pé kó tún padà wá sórí kọ̀ǹpútà tuntun tẹ́ bá ṣe rà. So nínú W3 School mi báyìí tí mo ti show, tí mo sọ pé tutorials, tí mo ní learn Git tá wà lórí page ìyẹn nínú Google Chrome ń bí. So ibẹ̀ ni mo ti rí command yìí. Ṣe wá ti rí in this? So bí báyìí, ibẹ̀ ni mo ti rí command yìí. Ó ní nínú ẹ̀kọ́ tá à ń kọ́ yìí, àwọn náà fẹ́ kọ́ wa ní àwọn command Git. So command kan lélẹ́yìí níbí báyìí, ó lélẹ́yìí lẹ́wọ́ yìí, mo ń bọ̀, ìṣe eléyìí la fẹ́ lò. So eléyìí wọ́n ń pè eléyìí ní command prompt, but mi tí introduce àwọn àtàwọn àlẹ́ sí yẹn. Eléyìí Git Bash ni mo introduce yìí sí. So lélẹ́yìí, but ẹ wá sọ pé báwo la ṣe lè launch program yìí láti ìsàlẹ̀ start menu? Tẹ́ bá ti click start, tẹ́ bá ti tẹ Bash. Mo fi pé bash lè máa tẹ̀, ṣùgbọ́n ká wò ó náà torí ẹ̀hẹ́n òun náà nìyẹn. Olóṣọ ó ní app Git Bash. Tó bá ti click lé lórí, agbélé wá fún yín. So inú W3 School gangan ni mo ti ń kọ́ yín. Fún ẹ̀yin tẹ́ bá gbọ́ èdè ìbò dáadáa, ẹ lè lọ bẹ̀ kẹ́ máa ṣáájú àwa tá a wà lórí fídíò lọ. Ṣùgbọ́n fáwa ọmọ lẹ́kàrọ̀ òjìlẹ̀ tó kù tá a fi máa bá fídíò lọ, ká tẹ̀síwájú. So nǹkan tó kọ tó sọ síbẹ̀, nǹkan tá a kọ sílẹ̀ náà ni mò ń túmọ̀ sí Yorùbá. Ó ní tá a bá tẹ command sínú Git, ó lá fún wa lésì. Ẹ̀ẹ́dẹ̀ rí, ó fún wa lésì, èsì tí wàá jẹ́ èsì tí wọ́n. Ẹ wá sọ pé kí ló tí nọ́mbà tiwa ọ̀bá nọ́mbà tí wọ́n mú, torí wípé version app tá install is 2.39, ṣùgbọ́n ìgbà tí àwọn tó ṣe website yìí tán gbé kalẹ̀, 2.30 ló ṣẹ̀ jáde lásìkò yẹn. So ó ti ṣe díẹ̀ tán ti gbé website síbẹ̀, so tiwọn tiwa tún ṣègbàlódé ju tiwọn lọ. So ká tẹ̀síwájú. Okay. So ẹni tí mo tún fẹ́ sọ ni wípé Git and GitHub, oríṣi nǹkan méjì ni wọ́n. Ẹ rí, Git and GitHub, oríṣi nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n. Git ni irinṣẹ́. Ẹ lè ronú sí Git bíi screwdriver àbí bíi irinṣẹ́, bíi hammer àbí ìṣó. Bí Git ṣe rí nìyẹn. But GitHub ní ibi tá à ń kóso pamọ́ sí. So tá a bá ti ṣèṣò tán, ibi tá a lọ ń kó sí, ibẹ̀ náà ń pè ní GitHub. Ṣùgbọ́n Git yẹn ó dàbí hammer tá a fi ń, hammer ni mo lè pè, mí lè pè ní ìṣó. So Git dàbí hammer tá a fi ń gbàṣó wọlé. Ṣùgbọ́n nígbà tá a bá ti gbàṣó wọlé sára igi, igi tá a gbàṣó mọ́ yẹn, ibi tá a lọ ń kó pamọ́ sí, ibẹ̀ náà ń pè ní GitHub. Ṣé mo hope pé àlàyé tí mo ṣe yẹn máa yé ẹ̀yin aráalé. So tẹ́ bá ń ṣiṣẹ́ lọ, tẹ́ bá fẹ́ kan table, tẹ́ fẹ́ kan chair, tẹ́ ti kó ṣòyìn jọ, tẹ́ ti kó igi jọ, tẹ́ ti gbàṣó mọ́, tẹ́ ti ṣe gbogbo ẹ̀, tẹ́ ti kàn án, tí iṣẹ́ yẹn ti rí mìírí gidi, bí a chair tẹ́ ṣe, tẹ́ ti ṣe dáadáa tán, so tẹ́ wá fẹ́ lọ tọ́jú chair yẹn pamọ́ síbì kan, ibi tẹ́ máa gbé chair yẹn pamọ́ sí náà ń pè ní GitHub. So Git lẹ̀ fi gbé chair yẹn lọ sí GitHub. Jẹ́ pé àlàyé yẹn ti á ti fẹ́ máa confuse yín báyìí, ẹ má bínú. So Git dàbí bọ́ọ̀sì tó ná Èkó. Bí mo ṣe lè sọ nìyẹn, bí bọ́ọ̀sì ló ṣe rí tó ná Èkó. GitHub kẹ̀ ní Èkó tó ná. So chair tẹ́ bá kàn nínú ṣọ́ọ̀bù yín, ẹ gbé sínú Git, Git á wá gbé lọ sí GitHub, torí pé so iṣẹ́ tẹ́ ẹ bá ṣe, ẹ lè lọ tọ́jú ẹ̀ sínú GitHub. GitHub níbi tá ń gbéṣẹ́ yẹn pamọ́ sí, ṣùgbọ́n Git ní irinṣẹ́ tẹ́ ẹ máa fi gbé lọ bẹ̀. So tẹ́ bá ṣe, tọ́lọ́run bá fún yín lóye, tẹ́ bá design app kan, ṣùgbọ́n gbogbo code app yẹn ó wà lórí kọ̀ǹpútà yín, ẹ dẹ̀ fẹ́ tí kọ̀ǹpútà bá jóná pé kí code yẹn má sọnù, kó má bọ́ sọnù, so ẹ fi Git gbé code yẹn, ẹ fi gbé lọ sí orí GitHub. So tí kọ̀ǹpútà kan jóná, bẹ́ẹ̀ nìkan kan fọ́ àmọ̀mọ́ kọ̀ǹpútà, then kò sí wípé code yẹn pé ó ti bọ́ sọnù láéláé. Tẹ́ bá ti ra kọ̀ǹpútà tuntun, ẹ tún lè fi Git kan náà kẹ́ tún fi gbé code yẹn látòrí GitHub, ìyẹn ibi tẹ́ ẹ save ẹ̀ sí, kẹ́ tún gbé padà wá sórí kọ̀ǹpútà yín. So mo fẹ́ try àti ṣàlàyé ẹ̀ ní ìṣètò ṣe máa yé àwọn aráalé. So for example, ó ní so nínú W3 School yìí, website iṣẹ́ tèmi náà ń ṣe náà làwọn náà ń ṣe. Ìyàtọ̀ tó kàn wá bẹ́ẹ̀ ni wípé èmi ń ṣàlàyé ẹ̀ ní èdè Yorùbá, ṣùgbọ́n ó wà ní èdè Gẹ̀ẹ́sì ní bíbáyìí. So ó ní ó béèrè lọ́wọ́ yín nínú website yìí pé tí ẹ bá rí command tó kọ git, ìyẹn git, pé kí lẹ máa tẹ̀ sí tẹ bá fẹ́ kó gbé version jáde. So the answer to that one is ẹ tẹ hyphen hyphen, ẹ tẹ git space. Inú bash lẹ ti máa tẹ̀ o, inú app tó ń pè ní bash lẹ ti máa tẹ̀. Ẹ tẹ̀ ní version, ẹ tẹ̀ version sí. Mo gbàgbọ́ pé answer nǹkan tó ń béèrè lélẹ́yìí, ó ní pé tẹ bá máa answer ẹ̀ka, ẹ tẹ̀ sí, ẹ tẹ̀ submit answer. Wáyé pé ó correct, á fún yín lésì. Ó gbé wá síbí báyìí. So tí máa ní submit answer lẹ́ẹ̀kan sí, ó ní ó ló correct.
So tẹ bá fẹ́ kọ́ àwọn èdè Git, ṣùgbọ́n torí Git dàbí èdè òyìnbó ni, ó dàbí èdè French, àbí báwo ni wọ́n ti ń sọ èdè Igbo, èdè Hausa. So èdè kan tún ni tẹ tún gbọ́dọ̀ mọ̀ tẹ lè máa fi ṣiṣẹ́, torí èdè yẹn la fi ń pàṣẹ fún kọ̀ǹpútà. So kọ̀ǹpútà lè máa ṣe tẹ bá fẹ́. So
Tẹ bá ń gbádùn channel wa, ẹ jọ̀ọ́ ẹ comment. Tẹ bá ní any question or tẹ fẹ́ béèrè, ẹ comment and kẹ́ like, kẹ́ ẹ bá wá lè share fún àwọn ọ̀rẹ́ yín. Ẹ jẹ́ káwọn ọ̀rẹ́ yín mọ̀ sí Yorùbá Man Code. And ẹ jọ̀ọ́ kẹ́ subscribe. Bẹ́ẹ̀ bá dẹ̀ ṣe subscribe, kẹ́ máa fi ẹ̀kan kẹ́ máa fi click notification bell, so bí àwọn fídíò wa bá ṣe ń jáde síta, kẹ́ lè máa rí wò, kẹ́ lè máa receive alert pé a ti fi fídíò síta, tẹ́ tún lè lọ wò. Thank you so much. Thank you and God bless you.
So lórí website àwa yìí tí mo ti ní, ó ní start Git quiz, kẹ́ test ṣe quiz, ṣùgbọ́n mi ò ṣe quiz kankan, màá kàn click next. So ẹni tó create Git, orúkọ ẹ̀ lẹ rí ń bẹ̀ yẹn náà ń pè ní Linus Torvalds. Ó dẹ̀ ti ṣe ní ọdún year 2005. So wọ́n ní Junio Hamano ló ti ń ló ń rí wípé kíní ẹ̀ ò bàjẹ́, pé ó sì ń ṣiṣẹ́ lọ títí títí ọjọ́ òní. So tí n bá tí a mo lọ sùn, mo lálàá pé ah, bí Ọlọ́run fi àṣírí kan hàn mí pé ah, kí n ṣe app yìí, pé app tó ń ṣe lọ yẹn, colour blue ló fi ṣe, ó ṣe fi ṣe yellow. So tí máa wá sí orí Git, tí máa wá sí orí kọ̀ǹpútà mi, tí máa yí app yẹn sí colour yellow, so màá fi Git, màá fi save ẹ̀ pé colour yellow ni. Màá wá push, màá wá send code yẹn lọ sí ibi tí à ń dá code sí. So ó dàbẹ̀ ni pé èèyàn gbé àjọgbá kalẹ̀ ni. So ẹ ju colour yellow idea yẹn, ẹ jù sínú ẹ̀. So tó bá rí pé ẹ̀ ń ṣiṣẹ́ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, bí ẹ̀yin ń ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́, tẹ̀dẹ̀ tún ní ẹ, so tẹ̀ ń ṣe website lẹ́kọ̀ọ́, ọ̀rẹ́ yín tó wà lábújá, ó lè máa bá yín ṣe website yẹn náà látàbújá, kó máa dá tiẹ̀ sí, kó máa fi tiẹ̀ sí báyìí ṣe ń ṣe lẹ́kọ̀ọ́, kó máa fi tiẹ̀ sí látàbújá. Tẹ́ bá tún lọ́rẹ́ míì tó wà ní New York àbí tó wà ní Canada, òun náà tún lè máa fi tiẹ̀ sí láti Canada, kó tún máa fọwọ́ tiẹ̀ sí láti Canada. So nígbà tẹ́yìn bá fi app tẹ́ bá sọ di colour yellow, àwọn tó wà ní New York, tó wà lẹ́kọ̀ọ́, àwọn náà ó ní command kan tó máa pàṣẹ nínú bíbá yẹn náà ń pè ní Git Bash. So wọ́n á tún lọ fa, wọ́n á lọ fa gbogbo àwọn iṣẹ́ táwọn tó kù tán ti ṣe, á fà á wá sí orí kọ̀ǹpútà yín, tó jẹ́ pé ẹni tó wà lẹ́kọ̀ọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, bí app yẹn colour blue ló ń ṣòwò fún, ṣùgbọ́n nígbà tó bá tún máa tún ṣí app yẹn, kò tún show blue yẹn mọ́, yellow la máa show ń sìn, torí pé àdájọ iṣẹ́ ni. So ṣùgbọ́n ẹni yẹn náà, tẹ́ bá wọ́n dàbí kí ló dé tó ń show yellow dípò blue, ẹ lè pe ẹni yẹn pé, "Ah, yellow ló máa ń show lọ́dọ̀ mi, kò show blue mọ́," torí pé àjọpá kan náà ni gbogbo yín jọ ń lò. So kò show blue mọ́, a ó lè sọ wípé ẹ pé òun lálàá, pé òun fi pé yellow ló yẹ kó ṣe kíní kan kíní kan. So ìyẹn wà láàárín ẹ̀yin méjèèjì, ṣùgbọ́n mo kàn fi yẹn ṣàlàyé ọ̀rọ̀ ní kẹ́ lè máa bí ìyẹn ṣe ń ṣiṣẹ́. Á dẹ̀ Git á dẹ̀ kọ orúkọ, á kọ orúkọ ẹni tó yí sí yellow, á kọ sí. So tó bá yẹ pé Bámidélé ló lọ kọ code tó yí sí yellow, tó da tó sọ sínú àjọgbá, orúkọ Bámidélé á wà lára iṣẹ́ tó ṣe. So kò ẹ Ajálẹ̀ Kòkò ò lè wá kó sọ wípé òun lòún ṣiṣẹ́ Bámidélé, àbí kí lórúkọ ẹ, Mr Ayọ̀kúnlé ò dẹ̀ lè wá kó sọ wípé ah, òun lòún ṣiṣẹ́ tí àbí Àlàwí tó àbí Àlàmú, iṣẹ́ òun ló ṣiṣẹ́ tàlàmú ṣe. Ara o, orúkọ iṣẹ́, orúkọ tí iṣẹ́ tó oníkálukú ṣe á wà lára iṣẹ́. So ká tẹ̀síwájú. So iṣẹ́ tẹ́ bá ń ṣe lọ, àjọgbá téèyàn ń dá iṣẹ́ jọ sí, orúkọ tí wọ́n ń pè àjọgbá yẹn ní repositories. Òun lè rí níbà repositories. So orúkọ tó ń pè é nìyẹn. So ẹ wá sọ pé báwo ni gbogbo ẹ̀yin tẹ́ wà ní orí orígun mẹ́rin àgbáyé ṣe ń dá iṣẹ́ jọ sójú kan láláì ríra yín sójú? Íńtánẹ́ẹ̀tì lẹ fi ń bára sọ̀rọ̀. So íńtánẹ́ẹ̀tì yẹn dàbí ọ̀nà márosẹ̀. So ibẹ̀ ni ẹ fi ń bẹ́ẹ̀ bá ṣe ń dá iṣẹ́ yẹn jọ nìyẹn. So Ẹ wá sọ pé báwo ni iṣẹ́ yẹn ṣe wá ń wá sí orí kọ̀ǹpútà yín? Tẹ́ bá fẹ́ kí iṣẹ́ tẹ́ dájọ́ sí orí GitHub, GitHub yẹn kọ̀ǹpútà ńlá tó wà níbì kan, kọ̀ǹpútà yẹn ó dẹ̀ lè jẹ́ inú òkun gan ni kọ̀ǹpútà yẹn wà. So kọ̀ǹpútà ńlá tán dájọ́ síbì kan, báwo lẹ ṣe ń jẹ́ kí ẹ̀dà iṣẹ́ yẹn kó wá sórí kọ̀ǹpútà yẹn? Tẹ́ bá fẹ́ jẹ́ kí iṣẹ́ kí ẹ̀dà ẹ̀ wá sí orí kọ̀ǹpútà yẹn, wọ́n ń pè yẹn ní cloning. Ó mean wípé àjọgbá tẹ̀ ń dá ṣẹ́jọ sí, ẹ fẹ́ kí kọ̀ǹpútà ṣe ẹ̀dà àjọgbá yẹn, kó wá gbé ẹ̀dà ẹ̀ yẹn kó wá sórí kọ̀ǹpútà fún ẹ̀yin. Ṣùgbọ́n ẹ̀dà ẹ̀ tẹ́yin ṣe àti iṣẹ́ gangan, wọn ò ní yàtọ̀ síra wọn. Ìdí ìyàtọ̀ tó ní ní máa ní péré ni wípé ẹ̀dà ẹ̀ wà lọ́dọ̀ yín, ṣùgbọ́n gidi ẹ̀ gangan ó wà ní ibi tẹ́ ẹ̀ ń dáṣẹ́ jọ sí, ìyẹn lórí GitHub. So staging and committing mo fẹ́ ṣàlàyé next. So staging, tẹ́ bá stage nǹkan, so tẹ́ bá ń ṣiṣẹ́ lọ, tẹ́ ẹ fi pé iṣẹ́ tí mo ṣe dẹ̀ dá o, ẹ stage iṣẹ́ yẹn. Tẹ́ bá ti stage iṣẹ́ yẹn sí orí Git, kì í ṣe GitHub this time. Tẹ́ bá ti stage ẹ̀ sórí Git, ẹ̀ ń sọ fún kọ̀ǹpútà wípé iṣẹ́ tí mo ṣe yìí, mo ti save ẹ̀ sórí kọ̀ǹpútà o, ṣùgbọ́n mo fẹ́ kó bá mi kọ sílẹ̀ sínú ìwé register, pé kó bá mi kọ iṣẹ́, kó bá mi kọ sílẹ̀, kó dẹ̀ fún iṣẹ́ yẹn, kó fún lórúkọ. So ńgbà tẹ́ bá ti kọ iṣẹ́ yẹn sílẹ̀ yẹn ní staging. Tẹ́ bá ti ní ẹ commit, ẹ̀ ń sọ fún kọ̀ǹpútà pé iṣẹ́ tí mo ṣe yìí ó tẹ́ mi lọ́rùn, mo fẹ́, ó wù mí láti mú iṣẹ́ yẹn kí n mú lọ sínú àjọgbá tá a máa ń dáṣẹ́ sí. Ṣùgbọ́n ẹ sọ fún kọ̀ǹpútà pé ó wù yín ni o, ṣùgbọ́n ẹ tí ì mú lọ bẹ̀, torí tẹ́ bá ṣe ń commit, ẹ tí gbéṣẹ́ yẹn lọ sínú àgbẹjọgbá tẹ́ ń dáṣẹ́ sí. Ṣùgbọ́n tẹ́ bá ti wá push, yẹn ló kàn bíbá ẹ sọ pé kí ló dé tí mi ò mú eléyìí wá, mi ṣe yẹn ló kàn. Tẹ́ bá ti wá push iṣẹ́ yẹn lọ sínú online repository yín, ẹ wá ń sọ wípé iṣẹ́ yìí, bá mi ṣe ẹ̀dà ẹ̀, kó ẹ̀dà iṣẹ́ kékeré kó tì lọ sínú àjọgbá ńlá tá à ń dáṣẹ́ jọ sí. So bí yẹn ṣe ń ṣiṣẹ́ nìyẹn. So but ẹ wá sọ pé nígbà tí eléyìí bá jẹ́ push ni pé kó send iṣẹ́ kékeré tó ṣẹ̀ṣẹ̀, kó tì lọ sínú àjọgbá ńlá, kó tún lè lọ darapọ̀ mọ́ tibẹ̀ yẹn. So tẹ́ bá tó wá ní kí iṣẹ́ wo ni pull ń ṣe, gbogbo iṣẹ́ tán ti ṣe sínú àjọgbá ńlá, ẹ fẹ́ kó fa gbogbo iṣẹ́ tán ti ṣe, kó fà wá sí orí kọ̀ǹpútà yín. So ibi tán báṣẹ́ dé lọ́hùn, ẹ fẹ́ rí lọ́dọ̀ yín lẹ́sẹ̀kẹsẹ̀, kì í ṣe pé kó dọ̀la o, lẹ́sẹ̀kẹsẹ̀. So iṣẹ́ tí máa pull ni. Ẹ wá sọ pé àwọn nǹkan tí wọ́n highlight wọ̀nyí, kí ni wọ̀nyí? Wọ́n ń pè àwọn yìí ní command, àwọn àṣẹ agbára tẹ́ lè pa fún kọ̀ǹpútà pé bẹ́ẹ̀ bá ṣe sọ pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, bẹ́ẹ̀ náà ni kò ṣe dáhùn. Ẹ wá sọ pé kí ni ìtumọ̀ branch? Kí ni ìtumọ̀ branch and merge? Ìtumọ̀ branch ni wípé, so ẹ ṣe gbogbo wa la dá igi mọ̀, ẹ ti rí igi, ẹ mọ igi, ok. So igi, iṣẹ́ téèyàn bá ń ṣe, bí igi ló ṣe rí. Ẹ wá sọ pé bí ti báwo? Tó bá jẹ́ pé èmi nìkan ni mò ń ṣiṣẹ́ òun, mò ń ṣe igi tó dúró lọ sókè ṣòro. So kẹ́tẹ́ téèyàn bá gbin igi, tígi yẹn ò ní ẹ̀ka kankan, tó jẹ́ pé ó kàn ń dàgbà sókè lọ ṣòro, ìyẹn náà ń pè, tó jẹ́ pé èmi nìkan ni mo dá ṣiṣẹ́ òun. So ó mean wí pé gbogbo èrò pé iṣẹ́ yẹn ṣe pilẹ̀, èmi náà nìkan mo mú gbogbo ẹ̀ wá pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run. Ṣùgbọ́n tó bá yẹ pé ẹ ti pé méjì, ẹ iṣẹ́ yẹn ò ní kò ní work, kò ní rí bẹ́ẹ̀ yẹn. So tígi yẹn bá ti bẹ̀rẹ̀ sí ní wù, ẹnìkan á ṣe ẹ̀ka iṣẹ́ yẹn kan, torí èrò àwọn èèyàn ò kì í papọ̀. So á ṣe ẹ̀ka fún iṣẹ́ yẹn, á ṣe ẹ̀ka igi kan. So ẹ̀ka igi yẹn, ibẹ̀ lòun mọ́ máa ṣiṣẹ́ tiẹ̀ sí. So gbogbo nǹkan tó bá ń stage, tó ń commit, orí ẹ̀ka igi yẹn ló ṣe máa rí. So tẹ́ bá ti rí chain tá fi ń so ọ̀kadà mọ́lẹ̀, mà pé chain máa ń fọwọ́ kọ́ra wọn ni, wọ́n máa ń fọwọ́ kọ́ra wọn, máa ń fọwọ́ kọ́ra wọn lọ, máa ń fọwọ́ kọ́ra wọn lọ. So tí chain kan, báwo bí a kí n tiẹ̀ gbé, kí n wò bí a mo lè search ẹ̀ lórí Google kó lè yí àwa tá wà lé dáadáa. Chain, jẹ́ kí n search chain, torí bí chain ló ṣe ń work, bí igi ló ṣe rí o, ṣùgbọ́n bí chain ló ṣe ń work. Ẹ̀hẹ́n, òun gan rèé. So tí n bá wá síbí, ọ̀ ń bọ̀ ọ́, bá wá sí images, kí n wá àpẹẹrẹ tó dáa. So iṣẹ́ tí n bá ṣiṣẹ́ lè ní pé mo fẹ́ kí colour, bí a mo fẹ́ kí colour gbogbo website kó jẹ́ black sórí iṣẹ́ yẹn, ẹ̀ka chain ẹyọ kan péré nìyẹn. So tí ọ̀rẹ́ mi tó wà lábùjá bá ṣiṣẹ́ pé òun fẹ́ kí ibi báyìí, pé òun fẹ́ kí fọ́tò yìí kó wà nínú website yìí, ẹ̀ka iṣẹ́ kankan nìyẹn.
Chain kékeré kan nìyẹn. Tí n bá tẹ́nìkan bá tún ṣiṣẹ́ pé òun fẹ́ kí ìràwọ̀ wọ̀nyí kó máa jáde lórí website, ẹ̀ka iṣẹ́ kan nìyẹn. So ẹ̀ka iṣẹ́ kan yìí náà ń pè ní commit. So Git, so commit kọ̀ọ̀kan lélẹ̀ wọ̀nyí, commit iṣẹ́ kékèké kan, iṣẹ́ kékèké kan, iṣẹ́ kékèké kan, iṣẹ́ kékèké kan, iṣẹ́ kékèké kan. So tá bá rí iṣẹ́ tẹ́nìkan ṣe tí ò tẹ́ wa lọ́rùn, a lè já chain yẹn, ká yọ iṣẹ́ yẹn kúrò, ká dẹ̀ so wọ́n papọ̀, á dẹ̀ ṣe pàpà ṣiṣẹ́ náà. So iṣẹ́ tẹ́ni yẹn bá ṣe báyìí pé bí ẹnìkan fi ìràwọ̀ sí tí ò tẹ́ wa lọ́rùn, a lè lọ yọ ìràwọ̀ bó kàn ti pẹ́ tó ti ṣiṣẹ́ yẹn, a lè lọ yọ ìràwọ̀ yẹn kúrò bí mo ṣe ń wò, ká dẹ̀ tún so gbogbo ẹ̀ papọ̀ mọ́ra wọn padà. So Git òun ló ń bá wa so papọ̀. Òun ni welder tó ń wo pé ok, o ti tún múṣẹ́ kékeré kan wá, màá bá yín fi sí ara chain yín. Ṣùgbọ́n chain náà lè lẹ́ka bí chain ṣe wà báyìí, ẹ mọ̀ pé ẹ̀ka kan nìyẹn. Tí má tún fi irin míì kọ ní bíbáyìí, tí mo tún yà lọ bí mo tún lè yà lọ bíbáyìí, ẹ̀ka iṣẹ́ kan nìyẹn. So mo ṣe ń sọ̀rọ̀, ó lè má tí ìyá wa tó wà nílé, ṣùgbọ́n nígbà tẹ́yin náà bá bẹ̀rẹ̀ sí ní lò ààyè yín, ẹ fọkàn yín balẹ̀. So ọ̀nà ilẹ̀ ti rí working with Git. So almost tá bá sọ pé àwọn developers tó wà, tàwọn tó ń ṣe, tó ń kọ code, àwọn tá bá sọ pé kí ló wá ń jẹ́ tó ń kọ code, ẹ ká sọ pé àwọn 10 ló ń kọ code, àwọn méje nínú ẹ̀ ló ń lo nǹkan tá à ń sọ yìí. So nǹkan tó jẹ́ pé ó gbajúmọ̀ gidi ni. So eléyìí tí màá tún sọ nínú sáà yìí nìyẹn. So ẹ wá ní pé so bí igi ṣe rí ní tígi bá ń wù lọ, ẹ rí igi kan á yà báyìí, ẹ branch igi kan, ẹ̀ka igi kan á yà lọ báyìí, ẹ̀ka igi kan á yà báyìí lọ, igi yẹn tún máa gùnkè lọ sókè, ẹ̀ka igi kan á yà lọ báyìí, ẹ̀ka igi kan á yà lọ báyìí. Ṣùgbọ́n nǹkan tí mi ò wá sọ fún ẹ̀yin ará ilé, mò ń bọ̀, máa sọ fún yín sìn bí a kì í tiẹ̀ yá ni máa yá báyìí ni. Kò dàbí igi pátápátá, mo kàn fi igi yẹn ṣe àkàwé ni. So tí máa fa eléyìí báyìí, máa fọwọ́ ya eléyìí nítorí pé ó jẹ́ pé ó ṣòro. So nígbà tí iṣẹ́ bá kọ́kọ́ bẹ̀rẹ̀, á bẹ̀rẹ̀ báyìí, á bẹ̀rẹ̀ as a bare full stop. Okay, so ẹ bẹ̀rẹ̀ sí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe app yẹn, á máa lọ òkè. So báyìí pé ẹnìkan ló ń ṣe, ònìkan náà ló ń sọ pé ó ní pé òun fẹ́ kí app yẹn ṣe black, òun fẹ́ kó ṣe blue. So tó bá ti ní òun fẹ́ ṣe black, tó bá ti commit, kókó mi àtúntà ata pé ó ti tún fi iṣẹ́ wá o, ó ti commit. Tó bá ti tún ṣiṣẹ́ lọ, tó bá ti tún commit, kókó mi àtúntà bí kókó ni nǹkan tó kókó gangan náà, nǹkan tó wà bẹ́ẹ̀ náà nìyẹn. Kókó mi àtúntà pé ó ti tún múṣẹ́ wá o. Tó bá ti tún igi yẹn tún dàgbàsókè lọ, tó bá ti tún commit, tó bá ní pé kí ló commit, bí a lè ní ó ṣe kíní kó máa blue tẹ́lẹ̀, bí aláàánú kò tí ì ṣe blue yẹn sí, ṣùgbọ́n ó ti ṣe sí lẹ́ni. Tó bá ti stage ẹ̀, tó commit ẹ̀, Git àtúntà kókó mi. Ṣùgbọ́n bí Jíbọ́lá ló ti ń ṣiṣẹ́ yẹn látijọ́ ẹ̀, ṣùgbọ́n Jíbọ́lá wá pe ọ̀rẹ́ ẹ̀ kan wá, ọ̀rẹ́ ẹ̀ dẹ̀ láì dí àpè blue yìí pé blue yìí ò fine, pé òun máa sọ fún Jíbọ́lá pé òun máa bá wa blue mi. Àlàmú sọ fún Jíbọ́lá pé òun máa bá wa blue mi, ṣùgbọ́n Jíbọ́lá ò ní ìdá ti dáṣẹ́ tiẹ̀ dúró torí pé Àlàmú fẹ́ bá wa blue mi. Jíbọ́lá lè máa ṣiṣẹ́ lọ láì dúró de Àlàmú. So Jíbọ́lá á wá sígbà á lóun fẹ́ ṣe branch, ẹ̀ka, á lóun fẹ́ ṣe branch, ẹ̀ka. Àti fi mouse kọ ọ̀rọ̀ sílẹ̀ ṣòro, wọ́n jẹ́ kí n gbìyànjú ẹ̀ wò ná. Á lóun fẹ́ ṣe branch, á lóun fẹ́ ṣẹ̀ka. So gbogbo iṣẹ́ tí Jíbọ́lá ti ṣe, so Àlàmú á ṣe ẹ̀ka jáde kúrò ńbẹ̀. So Àlàmú gbogbo, so Jíbọ́lá lè máa ṣiṣẹ́ tiẹ̀ lọ. So Jíbọ́lá lè wà ń bí báyìí, kí Àlàmú wà ń bí. So Àlàmú bẹ́yẹn ní bí báyìí lórí kọ̀ǹpútà Àlàmú, gbogbo iṣẹ́ tí Jíbọ́lá ti ṣe lání, ṣùgbọ́n àyè gba Àlàmú láti máa fi colour blue yìí kó máa fi ṣeré. Ó lè gbé colour blue sí, ó lè gbé red sí, kó máa wo colour pé colour tá a rẹwà, pé wò lájọjú. Kò ní ìdí kí Jíbọ́lá mọ̀ sí yẹn. Àlàmú á máa ṣe yẹn lórí kọ̀ǹpútà tiẹ̀ lọ́tọ̀. Ó lè jẹ́ pé Àbújá làlàmú wà, ṣùgbọ́n Jíbọ́lá á máa ṣiṣẹ́ tiẹ̀, ṣùgbọ́n á máa ṣiṣẹ́ tiẹ̀ bíbáyìí. Ṣùgbọ́n tí Jíbọ́lá bá wà wò pé kí gbogbo ẹ̀ má bàa dàrú, pé kó ń fi ibi bí Jíbọ́lá ti fi bí ó ti tún gbé, ó ti tún ṣe colour green sí bíbáyìí, kò sí green bẹ́ẹ̀ o. Ká tó bí Jíbọ́lá ti fi colour green sí bíbáyìí, Jíbọ́lá wò pé gbogbo ẹ̀ má dàrú, Jíbọ́lá náà lè ṣe ẹ̀ka láti bíbáyìí, bí ibi tó bá ṣe tẹ́lẹ̀, níbi tí Àlàmú ti gbé colour blue ẹ̀ jáde, Jíbọ́lá lè ṣe ẹ̀ka tiẹ̀. Kó pé ẹ̀ka yẹn á máa ń fún lórúkọ o, wọ́n máa ń fún lórúkọ. So eléyìí à ń pè ní ẹ̀ka Àlàmú, eléyìí ẹ̀ka Jíbọ́lá, eléyìí kẹ́ wọ́n á pè ní ẹ̀ka gbogbogbò. So ẹ̀ka gbogbogbò ni ló ṣe pàtàkì jù ní gbogbo àwọn ẹ̀ka. Ẹ̀ka tó jẹ́ wípé òun la máa tá máa sọ pé iṣẹ́ yẹn, kí ni iṣẹ́ tá à ń sọ̀rọ̀ yìí, ẹ̀ka gbogbogbò la máa tọ́ka sí, kì í ṣe ẹ̀ka Jíbọ́lá àbí ẹ̀ka Àlàmú.
So torí ẹ wá sọ pé báwo ló ṣe máa jẹ́ kẹ́ ńgbà tó kálukú bá ń ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀? So bí ajíbọ̀ bí Àlàmú ó commit, ó lóun yí colour ẹ̀ sí red. So lórí kọ̀ǹpútà Àlàmú, nǹkan tá à ń wò, colour red la máa show lórí kọ̀ǹpútà tiẹ̀, but ní orí kọ̀ǹpútà ti Jíbọ́lá, colour blue la máa show. Àwa sọ pé báwo ni méjèèjì wa ṣe fẹ́ papọ̀ nígbà tí tó ń show red lórí ti Jíbọ́lá, tó dẹ̀ ń show blue lórí ti, ló ń show red lórí ti Àlàmú, tó dẹ̀ ń show blue lórí ti Jíbọ́lá? Kó sọ pé Àlàmú tún tẹ̀síwájú, tó tún change colour èkejì, tó change ẹ̀ sí green. So green látún wà ń bí, green látún wà ń bí báyìí, ṣùgbọ́n blue la sì máa show lọ́dọ̀ Jíbọ́lá lọ. Ṣùgbọ́n àṣírí kan tó wá wà ń bẹ̀ ni wípé Jíbọ́lá àti Àlàmú, kò ní dáa káwọn méjèèjì kan máa ṣiṣẹ́ lórí nǹkan kan náà nígbà kankan náà. So tí bá ti di wípé Àlàmú ń ṣiṣẹ́ lórí ibi, tó fi eléyìí ṣe red, tó fi eléyìí ṣe green, Jíbọ́lá kò ní tọ́ kí Jíbọ́lá tún máa ṣiṣẹ́ lórí ebi báyìí náà. So Jíbọ́lá lè wá máa ṣiṣẹ́ lórí bí àlàfo yìí, kó wá máa ṣiṣẹ́ lórí àlàfo yìí, àbí kó máa ṣiṣẹ́ níbòmíì tó jẹ́ wípé ó jìnnà síbi tí Àlàmú ti ń ṣiṣẹ́. So that way, kò ní sí wípé Jíbọ́lá pè ní green, Àlàmú pè ní red. Táwa fẹ́ pa gbogbo ẹ̀ papọ̀, ta ni ká mú títí ẹ̀? Ta ni ọ̀rọ̀ ẹ gbọ́dọ̀ múlẹ̀? Yẹn náà pè ní merge conflict. Ẹ fẹ́ merge, ẹ fẹ́ pa nǹkan papọ̀, ṣùgbọ́n ìjà ti ṣẹlẹ̀. Wọ́n á pè ní ìjà tó ṣẹlẹ̀ níbi tá a ti ń pa nǹkan pọ̀, merge conflict. So tí Jíbọ́lá bá ti mú òkè mi tó sọ pé ibi báyìí lòun ti fẹ́ máa ṣiṣẹ́ tó, then Àlàmú ò gbọ́dọ̀ lọ bẹ̀. Àlàmú á lọ bòmíì. Ó lè jẹ́ pé ilé ní Àlàmú á sọ pé òun fẹ́ ṣe, pé òun á ṣe 1402 yìí, pé ìsàlẹ̀ ń bí lòun ti fẹ́ máa ṣiṣẹ́ tó. So wọ́n tún lè lẹ́nì kẹta. So Ṣadé lè máa ṣiṣẹ́ lẹ́gbẹ̀ẹ́ ń bí tiẹ̀, ṣùgbọ́n kì í ṣe pé kí Jíbọ́lá máa ṣiṣẹ́ ń bí, kí Ṣadé náà tún máa ṣiṣẹ́ lójú kan náà. Àwọn ọ̀rọ̀ tí Ṣadé bá ń sọ ní orí iṣẹ́ tiẹ̀ lápá bí, a máa bá ti Jíbọ́lá jà. Kò tí ì ní bàjá ìgbà tó bá ń ṣe o. Ìgbà tá a máa fẹ́ pa gbogbo ẹ̀ papọ̀ sínú igi tó ṣe pàtàkì lọ, ẹ̀ka tó ṣe pàtàkì jùlọ, á bá ara wọn jà. So tàbá tí iṣẹ́ tó ń ṣe, tó ń pè ní commit, tó ń kálukú ń ṣiṣẹ́ tiẹ̀ lọ ń commit ẹ̀. So ká sọ pé ní orí branch ti Àlàmú bíbáyìí, Àlàmú ti fi bíbáyìí ṣe green, ó ti fi bíbáyìí ṣe red, ó ti fi eléyìí ṣe green, ó ti fi eléyìí ṣe yellow. Ṣùgbọ́n Jíbọ́lá ò ní ṣiṣẹ́ ní ibi bẹ̀ yẹn. So Jíbọ́lá lè máa ṣiṣẹ́ ní orí àlàfo yìí, kó fi àlàfo yìí ṣe purple, kó fi eléyìí ṣe black, ok. Kí Ṣadé kó máa ṣiṣẹ́ nsàlẹ̀ níbà yìí, bí Ṣadé lè fi eléyìí kó fi ṣe bí colour eérú, so ash colour, kó fi ṣe ash colour. Kí Ṣadé gbé arrow yìí kó gbé sí, kó gbé eléyìí kó gbé sí, kó gbé eléyìí kó gbé sí. So nígbà tí wọ́n bá fẹ́ paṣẹ́ papọ̀, so wọ́n wá pé wọ́n ṣe kíní kan tá ń pè ní merge. A fẹ́ pa iṣẹ́ wa, wọ́n fẹ́ merge, wọ́n fẹ́ pa gbogbo iṣẹ́ wọn papọ̀ sójú kan. So Jíbọ́lá pàṣẹ fún kọ̀ǹpútà ẹ̀ pé mo pàṣẹ fún ẹ, ẹ̀ka Jíbọ́lá yìí papọ̀ mọ́ ẹ̀ka gbogbogbò. So gbogbo iṣẹ́ tí Jíbọ́lá ti ṣe á papọ̀ mọ́ ẹ̀ka gbogbogbò, torí pé ẹ̀ka gbogbogbò ò mọ̀ nípa iṣẹ́ tí Jíbọ́lá ń ṣe, kò mọ̀ nípa iṣẹ́ tí Àlàmú ń ṣe, kò mọ̀ nípa iṣẹ́ tí Ṣadé ń ṣe. So Ṣadé ń ṣiṣẹ́ tiẹ̀ lọ́tọ̀ lórí kọ̀ǹpútà tiẹ̀ ni. So a bá ti merge gbogbo iṣẹ́ tí Jíbọ́lá tó ṣe yìí, á wá sí orí ẹ̀ka gbogbo ẹ̀dá ẹ̀, torí á sì wà lórí kọ̀ǹpútà Jíbọ́lá náà, ó kàn ìpa wá sí orí ẹ̀ka gbogbogbò. So náà gbogbo iṣẹ́ tí Jíbọ́lá ti ṣe tó ti sọ bíbáyìí di black, gbogbo ẹ̀ á máa show lórí ẹ̀ka yìí. So ẹ wá sọ pé kí ni mo mí pé ó máa show lórí ẹ̀ka yìí? Ẹ dàbọ̀ ni wípé ẹ̀dá yìí ló sọ òótọ́ jù, ló sọ òótọ́ iṣẹ́ yẹn jù. Dàbẹ̀ tí yẹn bá ní fáìlì sí ọ́fíìsì, so tí yẹn bá ṣe photocopy fáìlì yẹn tó pọ̀, fáìlì so kó ṣe photocopy fáìlì kan lọ́nà márùn-ún, ṣùgbọ́n fáìlì kọ̀ọ̀kan kò ní gbogbogbò ìwé yẹn. So fáìlì kan ló sọ òótọ́ bẹ̀, òun ló ní page 1, 2, 3, 4, 5. Àwọn fáìlì tó kù, Ṣadé ní page 1, Jíbọ́lá ní page 2, ṣe Àlàmú ní page 3, ṣùgbọ́n ẹyọ kọ̀ọ̀kan làwọn ní. Nígbà tí wọ́n bá tó ṣe ẹ̀dà péèjì tí wọ́n tán kó wá sínú main file, ibẹ̀ láti máa rí 1, 2, 3, 4, 5 tí ojú márààrún máa léde. Ṣùgbọ́n nínú fáìlì ti Àlàmú, page 2 nìkan ló ní. Nínú fáìlì ti Jíbọ́lá, page 1 nìkan ló ní. Nínú fáìlì ti Ṣadé, page 5 nìkan ló ní. Ṣùgbọ́n a lè máa kàwé ní ọ̀tọ̀ọ̀tọ̀ bẹ́ẹ̀ yẹn, a ní ìdá tí ṣe photocopy ẹ̀ kan pa gbogbo ẹ̀ pọ̀ sójú kan.
So eléyìí náà ń pè ní main branch or master branch, torí òun ló sọ òtítọ́ iṣẹ́ yẹn jù. So tí Jíbọ́lá wa ti pa iṣẹ́ tiẹ̀ pọ̀ síbí báyìí, then Àlàmú àwọn náà á pàṣẹ fún kọ̀ǹpútà pé merge, á send iṣẹ́ tiẹ̀ náà, á papọ̀, á send ẹ̀, á mix ẹ̀ má ti Jíbọ́lá ń bẹ̀ yẹn sórí master branch. Ṣadé náà á pàṣẹ fún kọ̀ǹpútà ẹ̀ pé iṣẹ́ tí mo ti ṣe yìí, mo pàṣẹ fún ẹ kó merge ẹ̀ má master branch. So á merge ẹ̀ master branch. So tí iṣẹ́ yẹn bẹ́ẹ̀, ṣùgbọ́n ìtàn pé Ṣadé ló ṣiṣẹ́ yìí, ó máa wà lórí master branch, amẹni tó ṣiṣẹ́ oríṣiríṣi. So á wà lórí bí. So tẹ́bá tí customer bá wá wá tó ní pé customer máa sọ pé customer abẹ́ni tó níṣẹ́ gangan tó gbéṣẹ́ fún gbogbo yín, tó bá wá, kì í ṣe iṣẹ́ ti Jíbọ́lá àbí iṣẹ́ ti Àlàmú àbí iṣẹ́ ti Ṣadé lẹ́ máa fi hàn rárá. Tí ò bá jẹ́ àpapọ̀ iṣẹ́ tó wà lórí master branch lẹ́ máa fi hàn pé ibi tá a bá ṣẹ́ dé rèé. Ṣó ti yé yín? So nínú programu ti Yorùbá Man Code, níbi tí mo ṣàlàyé Git dé, ibẹ̀ ni máa ti ṣàlàyé dé nínú fídíò yìí, torí tí àwọn fídíò yẹn bá ti ń gùn jù, wọ́n máa ń ṣòro láti mú ránṣẹ́ sí orí YouTube. So a tún máa tẹ̀síwájú ní fídíò mìíràn. Ẹ ṣé.
Tẹ́ bá gbádùn channel wa, ẹ jọ̀ọ́ ẹ comment. Tẹ́ bá ní any question or tẹ́ fẹ́ béèrè, ẹ comment and kẹ́ like, kẹ́ ẹ bá wá lè share fún àwọn ọ̀rẹ́ yín. Ẹ jẹ́ káwọn ọ̀rẹ́ yín mọ̀ sí Yorùbá Man Code, and ẹ jọ̀ọ́ kẹ́ subscribe. Bẹ́ẹ̀ bá dẹ̀ ṣe subscribe, kẹ́ máa fi ẹ̀kan kẹ́ máa fi click notification bell, so bí àwọn fídíò wa bá ṣe ń jáde síta, kẹ́ lè máa rí wò, kẹ́ lè máa receive alert bí a ti fi fídíò síta, tẹ́ tún lè lọ wò. Thank you so much. Thank you and God bless you.